Ojú ọ̀run ni.
Ìyálóde, ìyálóde, ìyálóde.
Kábíyèsí.
Ah, kí lẹ wá ń wò nígbà tí jì ń gbé yẹn lọ? Kí ló mú yín tẹ́ ẹ̀ lè fà mọ́dọ̀ kẹgbà mú?
Kábíyèsí, ẹ ṣe ń sọ̀rọ̀ bí ẹ ṣe ká wípé ọmọdé ní í ṣe yín ni. Kábíyèsí, kí n gbá ǹjì mú, mo ní jì gbé odidi èèyàn ìgbé lọ lẹ́lẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́, ẹ wá ní gbá ǹjì mú. Kábíyèsí, kò ṣeé ṣe. Àti wípé ẹ jẹ́ á ní àkíyèsára o. Lásìkò yín yìí, ìlú ò ní túmọ̀ yín lórí o.
Àṣẹ.
Ìlú ò rí báyìí lásìkò gbà tí baba ńlá baba yín wà lórí ìtẹ́ o, kábíyèsí, torí mọ̀mọ̀ gbà mọ́ dáyé o, mo sì mọ iye ọba tí mo ti lò.
Ìyálóde.
Kábíyèsí.
Ẹ̀yin náà lẹ̀ ní jó tú. Ẹ gbọ́, ìyálóde, ẹ gbogbo nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ náà ní ìyálóde. Ìyálóde àdá pé àbí ẹ wá nǹkan tí mo fẹ́ rẹ jù.